Ìjọba àpapọ̀ wọ́n mọ̀ ti kéde, ẹ̀yìn èèyàn. Wọ́n ní arábìnrin Comfort Emmanson tí wọ́n lọ já sí Kirikiri, wọ́n ti pa á láṣẹ o wípé kí Ibom Airline, pé kí wọ́n lọ withdraw gbogbo case èyí tí ń bẹ ní kóòtù o, kí wọ́n fi Comfort Emmanson, kí wọ́n fi ilẹ̀ o. Bákan náà, ìjọba àpapọ̀ wọ́n tó kéde o wípé òté tí wọ́n gbélé òǹkọrin fújì ni Alhaji Wasiu Ayinde wípé kò ní fò, kì bá jẹ́ ti international o, kì bá jẹ́ plane tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà o, tí wọ́n sọ pé indefinite ní tẹ́lẹ̀, pé kò lọ́jọ́ o. Wọ́n ní wọ́n ti reduce ẹ̀ wípé oṣù kan péré ní bàbá òfin ní fò lórílẹ̀‐èdè Nàìjíríà o àti lọ sórílẹ̀‐èdè tó bá wù o. Bákan náà, wọ́n láwọn pilot tí wọ́n gba license wọn tí wọ́n sì sí ẹ̀, wọ́n tún ti gbé àwọn ìgbésẹ̀ kan náà lé wọn lórí. Kí ló fa gbogbo ọ̀rọ̀ yìí? Kí ló bí ẹ gbọ́? Kí ló ṣẹlẹ̀ tíjọba àpapọ̀ tí wọ́n fi yíbìrì kí wọ́n lọ yọ̀ǹda arábìnrin yẹn, tí wọ́n fi reduce ban ti King Wasiu, ìyẹn òǹkọrin Wasiu Ayinde Marshall, kí wọ́n yí i sóṣù kan, tí wọ́n sì sọ wípé kí wọ́n yọ̀ǹda license àwọn pilot tí wọ́n gba license lọ́wọ́ wọn? Ẹ̀yin èèyàn, mo máa gbé yín débẹ̀. Ah, Nàìjíríà, Nàìjíríà! Ẹ̀yin èèyàn, ìròyìn tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó òun láti rí o, níbi tí ẹni tó jẹ́ mínísítà fún Aviation and Aerospace Development, ìyẹn Alàgbà Festus Keyamo, tó ti sọ̀rọ̀ o wípé ní bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ pé ìjọba ti pa láṣẹ o nígbà tí wọ́n jọ jókòó àlàáfíà fún iléeṣẹ́ Ibom Airline wípé gbogbo ẹjọ́ tí wọ́n ń bá arábìnrin Comfort Emmanson tí wọ́n ń bá ṣe nílé ẹjọ́ tó fi lọ di wípé wọ́n lọ já sí Kirikiri, wọ́n ní pé kí wọ́n lọ withdraw gbogbo charges yẹn o, kí wọ́n lè fi arábìnrin yẹn lẹ̀ kó máa lọ lé ẹ̀ lẹ́rọ̀ wẹ́lẹ́ o. Bákan náà, ẹni tó jẹ́ mínísítà tó wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn, wọn láwọn ṣe ìpàdé pẹ̀lú àwọn Nigerian Civil Aviation Authority, ìyẹn wọn àwọn NACA, wípé òté tí wọ́n gbélé òǹkọrin fújì ọ̀hún, Alhaji Wasiu Ayinde Marshall Kwam One, wípé kí wọ́n ó yí òté yẹn padà o. Wọ́n ní nínú ìpàdé táwọn bá wọn ṣe pé ìpàdé yẹn ó sèso re, wọ́n ti wá gbà báyìí wípé ban èyí tí wọ́n gbélé Kwam One lórí wípé títí láì ní o, àfìgbà tí wọ́n bá tó parí iṣẹ́ ìwádìí tí wọ́n ń ṣe o. Wọ́n ní wọ́n ti gbà báyìí wípé oṣù kan péré ní Kwam One yóò lò tí ò fi ní gun ọkọ̀ ojú òfurufú mọ́, àti tìlú wambi àbí èyí tí ń lọ sí òkè òkun. Oríṣiríṣi ọ̀rọ̀ wà láwọn èèyàn ti ń sọ. Wọ́n ní something is playing now, nǹkan kan ti ń ṣẹlẹ̀ lábẹ́nú. Kí ló ń ṣẹlẹ̀ lábẹ́nú? Ẹ̀yin èèyàn, ẹ máa fi comment yín sábẹ́ fọ́nrán ìbẹ́ ṣe ń wò lọ. Ìyẹn nìkan tó wá kọ́ o. Wọ́n wá sọ wípé àwọn pilot méjèèjì tí wọ́n gbẹ́sẹ̀ lé license wọn, wọ́n ní wọ́n ti gbà báyìí wípé oṣù kan péré ni wọ́n lò, wọ́n ó padà yọ̀ǹda license wọn fún wọn, wípé wọ́n sì lọ ṣe àwọn ìdánilẹ́kọ̀ọ́ kan sí i kí wọ́n tún lè mọ̀ sí dáadáa lẹ́nu iṣẹ́ wọn. Alàgbà Keyamo tún wá tẹ̀síwájú, wọ́n ní sẹ́ rí ọ̀rọ̀ Emmanson èyí tí wọ́n arrest, tí wọ́n gbé lọ sínú ẹjọ́, pàápàá jùlọ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú ti Muritàlá tí ń bẹ nílùú Èkó lọ́jọ́ 10 nínú oṣù tá a wà yìí. Wọ́n ní tẹ́ wá bá wo Emmanson fúnra ẹ̀ ń sìn, wọ́n ní ẹ rí i pé ó ti jọmọlúàbí, ara ẹ̀ ti balẹ̀, pé òun gan ti sorry. Wọ́n ní bí àwọn ọlọ́pàá bí wọ́n ṣe ń bá a sọ̀rọ̀ tí wọ́n ń bi lẹ́jọ́ lóríṣiríṣi níwájú lọ́ọ̀yà rẹ̀, wọ́n ní tẹ́ bá rí bó ṣe ṣe á pé ìjọmọlúàbí rẹ̀ ó ti wá, ara rẹ̀ ti wá balẹ̀. Minister of Aviation ní sọ̀rọ̀ o, Alàgbà Keyamo. Wọ́n lára ẹ̀ ti balẹ̀, wọ́n láwọn ti rí wípé ó ti realize mistake ẹ̀, pé ìdí gan náà rèé táwọn fi wá wò wípé ok, ẹ ó yá, wípé gbogbo ẹjọ́ tí wọ́n pè é kí wọ́n lọ withdraw ẹjọ́ yẹn o, pé láàárín ọ̀sẹ̀ yìí kíákíá wọ́n ó mú kúrò lọ́gbà ẹ̀wọ̀n Kirikiri tó wà. Ntí mínísítà ntí wọ́n sọ nìyẹn o. Wọ́n tún wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ wọn. Wọ́n ní gbàrà tó sì jẹ́ wípé iléeṣẹ́ Ibom Airline tí wọ́n ti yọ̀ǹda, tí wọ́n ti lọ withdraw àwọn charges against Emmanson, wọ́n ní ẹni tó jẹ́ commissioner fún àwọn àjọ ọlọ́pàá ní airport àti àwọn prosecutors, wọ́n ní wọ́n ti kíákíákíá gbogbo nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n ní wọ́n lọ withdraw case yẹn pátápátá, tí Emmanson náà tó náà sì mọ́ lọlé rẹ̀ láyọ̀ àtàlàáfíà. Kódà wọ́n tún wá sọ̀rọ̀ lórí wípé kò ní gun ọkọ̀ ojú òfurufú mọ́ láéláé, òté tí wọ́n gbélé. Wọ́n láwọn ti bá wọn airline operator, àwọn ti bá wọn ṣèpàdé, àwọn náà sì ti gbà wípé kí wọ́n lift ban yẹn kúrò lórí arábìnrin yẹn, pé arábìnrin yẹn náà kò lẹ́jọ́ jẹ́ mọ́ o. Nàìjíríà, Nàìjíríà!
Wọ́n ní kò ní ẹjọ́ jẹ́ mọ́ o, kó mọ́ ọ lọ lé láyọ̀ àtàlàáfíà ni o, wípé ara àwọn nǹkan táwọn fẹnu kò sí nìyẹn. Wọ́n ní lórí ọ̀rọ̀ Kwam 1 gangan, ìyẹn òǹkọrin fújì, lórí tiẹ̀ tó ṣẹlẹ̀ ní ìlú Àbújá, wọ́n níbi táwọn tó fẹnu kò sí rèé o lórí ọ̀rọ̀ ti Kwam 1 o. Ẹ̀yin ìyẹn máa gbọ́ mi dáadáa o. Wọ́n níbi tí ọ̀rọ̀ ti Kwam 1 náà tó dé dúró ni pé Kwam 1 náà ìyẹn náà ò lẹ́jọ́ jẹ́ mọ́. Wọ́n ní àwọn ti bá wọn fans ṣèpàdé, àwọn bá wọn àjọ tó ń rí sí ìgòkègbodò ọkọ̀, ìyẹn NACA, àwọn ti bá wọn náà ṣèpàdé, pé àwọn náà ti agree wípé petition èyí tí wọ́n kọ against Kwam 1 tí ń bẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá àti tí ń bẹ lọ́dọ̀ AGF, wípé gbogbo ẹ̀ làwọn náà ti agree wípé wọ́n withdraw rẹ̀, wípé K1 náà ò lẹ́sẹ̀ mọ́, K1 ti dẹni mímọ́. Wọ́n wá tẹ̀síwájú, wọ́n ní K1 àti àwọn àjọ tó ń rí sí gòkègbodò ọkọ̀ ojú òfurufú àti àjọ NACA ní o àti FAAN o, wípé wọ́n wàá ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú K1. K1 yóò wá máa ṣe ètò lanilọ́yẹ, yóò máa fi orin ṣètò lanilọ́yẹ fáwọn èèyàn wípé bẹ́ẹ̀ bá ti dé airport, ẹ̀yin tẹ́ fẹ́ wọ mọ́tò ojú òfurufú, ẹ má bá àwọn èèyàn jà o, kò sí jà mọ́ o, ọ̀rẹ́ ni ká máa bára wa ṣe o. Mínísítà ní sọ̀rọ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ṣe ń gbọ́ nǹkan? Ah, Nàìjíríà, Nàìjíríà, ok. Kódà wọ́n níbi tí ọ̀rọ̀ yẹn tó wá dáa dé ń sìn ni wípé Kwam 1 yóò fẹ́ jẹ́ bí ambassador fáwọn NACA àti FAAN, tó jẹ́ pé wọ́n mọ̀ sọ̀rọ̀ lórí bí ètò ààbò tó péye bí ó sì lè mọ wáyé ní gbogbo àwọn airport wa gbogbo káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní ti ọ̀rọ̀ case ti àwọn pilot tí wọ́n gba license wọn, ìyẹn Captain Olúrántí Ògòyì àti ti co-pilot first officer Ivan Oloba ti ValueJet, wọ́n láwọn náà pé wọ́n ó dá license wọn èyí tí wọ́n gbẹ́sẹ̀ lé, wọ́n ó dá padà, pé àwọn náà ò lẹ́sẹ̀ mọ́, pé àwọn ń tí wọn láàrin oṣù kan wọ́n ó gba license wọn padà. Wọ́n ó kàn lọ ṣe àwọn course kan kéékèèké, tí wọ́n bá sì ti parí àwọn course yẹn láàrin oṣù kan yẹn, wọ́n tún máa ṣiṣẹ́ wọn lọ padà. Festus Keyamo, mínísítà, òun ló ń sọ ọ̀rọ̀ yẹn o. Wọ́n wá rọ gbogbo aráàlú pé ẹ ṣe jẹ́jẹ́ bẹ́ẹ̀ bá ti dé airport, kò ẹ má mọ̀ bá anybody fa wàhálà. Bí èèyàn kan bá tiẹ̀ fẹ́ bá yín fa wàhálà, ẹ lọ sí àwọn ẹ̀ka tó tọ́, ẹ fẹjọ́ sùn ńbẹ̀. Ẹ má jà máa dàlúrú ká máa ba gbogbo ara wa ló kọjẹ́. Mínísítà Keyamo, ohun tí wọ́n sọ nìyẹn. Ẹ̀yin èèyàn, ọ̀rọ̀ Kwam 1 ó ti tán. Wọ́n ní obìnrin tí wọ́n lọ jù sí Kirikiri náà, wọ́n ti dáríjì òun náà pé kò sógun mọ́, kò sọ́tẹ̀ mọ́. Ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ làwọn èèyàn ń sọ. Ẹ̀yin èèyàn, kí lẹ rò lórí ọ̀rọ̀ yìí? Kí lẹ rò pó fà á tí gbogbo kìnìún ìfi tó sáré yí lóbìrí po? A Nàìjíríà, ẹ̀rù ìlú ìbá mi. K1 ò lẹ́sẹ̀ mọ́. Gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí involve, wọ́n ti dáríjì gbogbo wọn. Wọ́n ní kán mọ́ lọ, kán mọ́ ṣe kínni, kán mọ́ dẹ́sẹ̀ mọ́. Bó ló ṣe rí lọ́kàn tẹ̀yìn èèyàn wa? Ó yá, ẹ fi comment yín sábẹ́. Nàìjíríà láwa, ẹ fi comment yín sábẹ́. Ẹ màá kàn tí mo kàn tí ẹ ready láti máa ka comment báyìí, kájọ mọ́ interact lórí ẹ fọ́nrán tó ń lọ yìí. Ẹ fi comment yín sábẹ́. Ẹ wo ìkànnì Araba níjàre, ojú wa tó lé, ojú wa tó kó.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lùgbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ eléyìí ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣó oògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ẹ ìwọ tó wá ní ẹ ara ń ro ọ́ ni, òòró oorun sùn, Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, kò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wo fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú, ẹ lò fún un.
Mọ́mì wa.
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí n tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó sì wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ́ẹ̀ ń bẹ́ẹ̀, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa, ní òjì ó yé wa. Ẹlòmíín nísìn yóò lọ́mọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ, àwọn náà wọ́n mọ̀ ọ́ bọ́ wọn. Èmi ò ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ ọ́ bọ́ wọn, ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀. Wọ́n wá ṣé ọ̀rọ̀ ọsibítù nìyẹn? Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú máa ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé ah, nọ́mbà wọ́n là wà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.